Alájà Lizzy Anjorin, wọ́n sọ̀kò sórùlé o, ẹ̀yin èèyàn. Kódà kódà, wọ́n túṣu désàlẹ̀ kòkò gbogbo àṣírí táwọn èèyàn ò mọ̀ nípa arákùnrin tó ń sọ oríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára nípa Lizzy Anjorin. Ẹ̀yin èèyàn, Lizzy Anjorin ti sọ̀rọ̀ o. Bó o lọkùnrin gangan, bó o ló ṣe jẹ́ sí Lizzy Anjorin, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Abálájọ wọn ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni o. Tọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button yín kẹ́ lè má jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà.
Ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe.
Like I said, Lanre was never my family. Lanre was never my uncle's son. Ọmọ tó bá rí i pé ayé ẹ̀ bàjẹ́ láti kékeré, lọ school kò lọ. Gẹ́gẹ́ bí òbí, ṣe àbẹ̀wò. Gbogbo family mọ̀ wípé bàbá Lanre kọ́ ló bí Lanre. Bọ́n torí pé bàbá Lanre ò lọ́mọ láyé, wọ́n fi Lanre sílẹ̀. Ọmọ méje nìyá Lanre bí fún ọkùnrin méje. Ìyànà Pájà nìyá tó bí Lanre ló gbé níbi tán ti ń tarin ní Ìyànà Pájà yẹn. Ọmọ méje fún ọkùnrin méje. Ṣé wàá mọ àwọn nǹkan tí Lanre ṣe tí ẹ̀rù Ọlọ́run bà mí? Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tí n bá parọ́ mọ́, ó kù mí, ó kù ẹlẹ́dàá ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé òtítọ́ ni mò ń sọ, ọ̀run máa sọ̀rọ̀ mi rere. Lanre máa sọ fún bàbá yẹn o. Ṣebí age 44 ni Lanre wà tó wá sunkún lórí íńtánẹ́ẹ̀tì. Lanre was never my cousin. Lanre was never my brother. Lanre is a strange boy tí wọ́n gbé fún èèyàn kan ṣá nínú family mi. He was never the man's son. I'm telling you today. He was never. Ẹni tó bá mọ ẹni tó pè ní bàbá òun, ẹ béèrè. Àwọn family mummy mi, wọn kì í ní ẹ̀kẹ́. Àwọn family mummy mi, tó bá rí wọn, ojú wọn máa ń ṣe sóró sóró sóró. Ó dẹ̀ ní àwọn nǹkan tó máa ní lára tó fi máa mọ̀ pé okay, family wọn lélẹ̀. As a matter of fact, nítorí pa mọ̀ pé máa yẹn kọ́ ló bí Lanre. Lanre tẹ̀ ń wò yìí, láti ilẹ̀ ni ó ti máa ń jalè. Láti ilẹ̀, ó jẹ́ ọmọ tí ò gbọ́ràn. Mo rántí dáadáa nígbà tá a wà lọ́dọ̀ grandma, tí grandma bá pínṣẹ́ fún wa, èmi ni mo máa ṣiṣẹ́ tèmi, máa tún ṣiṣẹ́ ti Lanre yẹn. Sórí ní family àwọn mummy mi, wọn kì í sanra rárá, wọ́n máa ń slim ní jáńjálá báyìí ni. Ẹ̀yin tẹ́ ti mọ mummy mi, tẹ́ ẹ mọ àbúrò ẹ̀, ẹ mọ nǹkan tí mò ń sọ. Sórí tó bá mọ̀ pé ọmọ kan fún ẹ ní problem, even as a mother, lọ ṣàbẹ̀wò ọmọ yẹn. Tó bá mọ̀ pa ọmọ eléyìí, ó bẹ̀ níṣẹ́ kò lọ, oníkó lọ. Nígbà tí mo clock 44, gbogbo yín máa mọ̀ mí. Ṣé kí n rán yín létí ìgbà tí mo clock 44? Ìwòye ọdún yìí, ìwòye ọdún yìí, nígbà tí mo clock 44, mo wà nínú oyún tí mò ń kiri ọjà, tí mò ń ṣe ẹ bá mi rà, bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lénìí, èmi àti yín, Ọlọ́run á fún wa lólú ọmọ. Ẹ ti gbàgbé ni, 43 ni mo marry Mr. Lawal. 2020 ni mo pé 43. 2021 mo ti wà nínú oyún Florida. Ẹ ti gbàgbé. Ẹ rán mi létí babaláyé tẹ́ ẹ mọ̀mọ́ mi tó ń fún mi lówó kí n tó clock 43. Ẹ rán mi létí politician tẹ́ ẹ mọ̀mọ́ mi tó ń dó Lizzy Anjorin tí gbogbo Nàìjíríà ẹ mọ̀ mí náà, àtàyè jẹ́ mọ̀ mí. Ẹ ti gbàgbé ni, màá rán yín létí. Ẹ̀yin lẹ gbàgbé, mi ò gbàgbé. Kẹ́lẹ́ bá rí i pé mo máa ń keep record. 3 ni mo fẹ́ Mr. Lawal. At 44 mo wà nínú oyún. Nígbà tí mo wà ní age and month tí Lanre wá yìí, tí Lanre wá sí ọ̀dọ̀ yìí, torí pé ìwòyí 2021 tí mo wà nínú oyún Florida, mo ti wà ní 44. Nígbà tí mo wà ní 43, mo pé 43 ní April 4, mo marry ní July 17, July 17. That was the reason I was saying the man.
Ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi, tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe.
Kẹ́ ẹ gbọ́ dáadáa lénìí, ìwọ tó bá ń wojú Olúwa fọmọ.
Tó bá adopt ọmọ, àbó lọ ra ọmọ, àbó bímọ, tó bá ti rí pé ọmọ yẹn kò dá láti ilẹ̀, get another ọmọ. Ó ti yẹ nǹkan tí mi sọ fún ẹ. Má rò pé ó máa da, ó máa da, ó máa da. Má rò bẹ́ẹ̀ o. Ọmọ tó bá máa já ṣàmù, kékeré ló ti ń jẹnu ṣámúṣámú. Ẹ má tẹ̀lé mọ́tò yẹn púpọ̀. Now, ibi tí mò ń lọ lélẹ̀, ẹ jẹ́ kí n rán yín létí. Nígbà tí mo wà ní èjì Arejan, Lánre ju Arejan lọ. Ṣé bẹ́ẹ̀ rí truck ẹ̀ ṣá? Ẹ lè lọ báyìí. Ẹ go on time, go this way rọra. Lanre was never my family. Màmá tó bí Lánre, ọmọ méje, bàbá méje ló ní. The woman cannot identify Lanre's father. Ìyá tó bí Lánre, Fúnmiláyọ̀ lórúkọ ẹ̀. Ó ń ta pàrágà ní Ìyànà Pájà. Ẹ jẹ́ kó lọ tán, kó má bàa padà ṣáà gòkè yẹn. Ó ń ta pàrágà ní Ìyànà Pájà. Ṣé ẹ mọ tí wọ́n bá fi ọmọ ṣàánú èèyàn pókè lágbájá ò bímọ, ẹ jẹ́ ká fọmọ ṣàánú ẹ̀. Now, irú èèyàn wo ni màmá tèmi jẹ́? Igi iṣẹ́ ni mọ́mì mi. Màmá tó bí mi lọ́mọ, màmá tó bí mi lọ́mọ. Sorry guys, ibi tá a gùn yẹn ga gan. Ibo la máa gbà gòkè báyìí? Ẹ hold on, ẹ jọ̀ọ́, má bínú. Okay. Kò dìgbà tí n bá sọ fún yín pé mọ́mì mi mọṣẹ́ ṣe. Ó ti yé yín. Now, ṣe máa tán padà ká gbà bẹ̀yẹn? Ṣe máa tán padà?
Ẹ jẹ́ wo ibi tí ilé ìfẹ́ gbà, ẹ jẹ́ ń gbà ká gba òkè.
Ah, ṣókè yẹn kọ́ náà ń gbà sọ̀kalẹ̀ ni?
Wọ́n ti block, ó rà kí wọ́n tiẹ̀ ti block ọ̀nà ẹja tẹ̀lé mọ́tò yẹn kó ká fi lọ tí ó ti tán.
Okay. Ẹ jọ̀ọ́, má bínú ẹ̀yin. Ó dọ̀bí pọ̀. Lẹ́ẹ̀pa lè yà ń bí bọ́ àti ìyá ní kókó. Ẹ ó dọ̀nà ẹ̀yin èèyàn mẹ́jọ. Ẹ jẹ́ ká yà ń bí once and for all. Wind down, má lọ, wind down, kò juwọ́lẹ̀. Ẹ jẹ́ gbogbo àwọn trucks yẹn lọ tán. Má flash, má flash, má flash. Àlàyé flash iṣẹ́ oníkíjà lọ. Flash, flash, tó bá gbà wá láyè ká lọ báyìí. Jẹ́ kí o ṣe, jẹ́ kí èmi wind down. Bàbá ọkọ mi ò ní rí dààmú. Thank you. You are the best.
Wà á lè lọ báyìí o, ìgbà lọ báyìí.
Kọ́lọ́pàá tẹ̀lé wa náà kí wọ́n ti tán. Ṣé ẹ̀ ń gbádùn mi, ẹ̀yin èèyàn mi? Now, nígbà tí mo wà ní èjì Lánre, mo wà nínú oyún. Èjì tí Lánre wá sunkún síta yìí, mo wà nínú oyún. Kò ń ṣe oyún kékeré o, mo fi arúgbó ara lóyún. Èjì tí ó risk fóbìnrin jù láyé ni mo fi gbé oyún Florida. Èjì tó risk fún obìnrin, èjì tó máa sọ fóbìnrin pé má dẹ̀ lóyún mọ́ ni mo fi gbé Florida. Bí mo ṣe wá wà nínú oyún yẹn, ẹ fún mi ní ọjọ́ kan tí mi ò polówó ọjà. Ẹni tó bá lè fún mi ní ọjọ́ kan tí mi ò polówó ọjà tí mò ń tà, máa fún ẹni yẹn ní ₦5 million cash. Ẹ fún mi ní ọjọ́ kan, tó bá lè fún mi ní ọjọ́ kan throughout oyún Florida tí mi ò polówó ọjà mi, máa fún ẹ ní ₦5 million cash. Cash. I've not become a speaker. Iyabo Ojo has been bullying me. She has been doing lots of terrible things to me. Dorcas has been bullying me. You remember Esabod was on my neck. You all remember. Ah. Kí la máa gbà bẹ́ẹ̀? Hello? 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 Okay, mo ń bọ̀. N bá ti unveil lójú ẹni yìí pé ẹni tó jọ lọ síbi ra grand mọ́mì mi, tó jọ lọ wú òkú mọ́mì mi rè pọ̀, mo dá torí mo mọ̀ pé ó ń bọ̀.
Torí pé mo mọ̀ pé ó ń bọ̀, òun ló máa ń bá mi tún burial ground mummy mi ṣe. Èmi ni mo rán ní school, mo rán ní different, like three. Èmi ni mo rán jáde primary school. Ọmọ 1983 ni. Fún èjì mi láti rán ọmọ primary, láti rán ọmọ 1983 jáde primary school, imagine age tí mo ti ń kiri ọjà. Imagine, I am saying this to ẹ̀yin tẹ́ máa ń gbé ọ̀rọ̀ family sórí. Ayé ẹ̀ kàn máa bàjẹ́, ayé àwọn ọmọ ẹ̀ máa bàjẹ́, àwọn náà máa arrange bọ́n ṣe máa pa ẹ́. Ṣe nígbà tí ọba ńlá post burial ground mummy mi ní 2019, bọ̀bọ̀ tó lọ gbé wáyìí ló gbé burial ground mummy mi fún ọba ńlá. Ìyẹn bọ̀bọ̀ tá àríjà ń gbé wáyìí, òun ló gbé burial ground mummy mi fún ọba ńlá. In as much tí n bá dẹ̀ ń ṣe remembrance mummy mi, àrèjà, gbogbo yín tẹ́ ẹ bá wá fún mi, ẹ ti kú ọ̀nà ara ìbà. Ẹ má gbàgbé pé àsàtìgbà tí ọba ńlá gbé burial ground mummy mi wá, ọba ńlá àti Ìyábọ̀ Òjó jọ wà ní the same camp ni. Nígbà tó yá, wọ́n wádìí mi títí títí, wọ́n rí di mi, wọ́n wá padà. Ọba ńlá wá ṣe bí ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ mi, tí ọba ńlá tú di mi, tú di mi, tú di mi, tú di mi, tí ò rí di mi, ó ṣẹ̀ṣẹ̀ wá gbójú jáde padà. Àsàtìgbà tí ọba ńlá, ìtorí ẹni ìjà èmi àti Ìyábọ̀ Òjó ò lè parí, ìjà èmi àti Ìyábọ̀ Òjó ò lè parí láyé. Ọba ńlá was with Ìyábọ̀ Òjó when they posted my mother burial ground, and for that reason, forgiveness is a sin. Ẹ sọ pé Lizzy Anjorin, ẹ sọ pé Dr. Lizzy á dáa fún ẹ tó pọ̀. Mélòó nínú yín ló lè mọ ẹni tó gbé burial ground mummy yín fún àwọn ará social media? Kẹ̀dẹ̀ dákẹ́kẹ́, má dárúkọ ẹni yẹn. 2019 sísìn, that is 7 years. For me to have kept quiet for 7 years not to tell you ẹni tó gbé ọba ńlá lọ sí burial ground mummy mi, ṣe rí pé iṣẹ́ ńlá ni mo ṣe? Àtọ̀dá ojú mi ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí n bá ń sọ wípé àwọn tí Ìyábọ̀ Òjó ń gbèjà àtàwọn tó ń gbèjà Ìyábọ̀ Òjó, ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ. Note, he was not my family. He was never my family. Point of correction. Ọmọ tí story ẹ̀ gùn gan ni, but iye òkun àwa, mo kàn fẹ́ connect bí Ìyábọ̀ Òjó ṣe pa Mohbad fún yín. Bringing my mother's burial ground lẹ́yìn tí mo rán ẹ lọ sí school, tí mo rán ẹ níṣẹ́, tí mo tọ́jú ẹ láti age 4 ni mo ti pick ẹ up, mo dẹ̀ tọ́jú ẹ títí tó fi wà ní almost 37. Nǹkan tó wá fi sọ mí padà òun ni pé o gbé burial ground mummy fún ọba ńlá, wọ́n wá post burial ground mummy mi sí online. Ṣé wọ́n lè ní sùúrù? Ṣé bẹ́ẹ̀ sọ pé Lizzy Anjorin ò ní sùúrù? Ṣé wọ́n lè ní sùúrù rẹ̀? Ṣé o lè gbarú ẹ̀? Ta ló lè bẹ dánrú ẹ̀ wò? Ẹni tí ó gbé ọba ńlá lọ síbi burial ground mummy mi, òun láre jáà ṣẹ̀ṣẹ̀ gbé jáde fídíò bọ̀bọ̀ tó gbé ọba ńlá lọ sí burial ground mummy mi. Meanwhile, kí ló mú Ìyábọ̀ Òjó àtọba ńlá gbé burial ground mummy mi jáde? The moment ọba ńlá posted my mother burial ground, Ìyábọ̀ Òjó came under Gistlover for me to come and pay. Imagine bọ́n ṣe pa Mohbad. Imagine bí Ìyábọ̀ Òjó ṣe pa Mohbad. Or imagine bí Ìyábọ̀ Òjó ṣe pa Mohbad. Imagine bí Ìyábọ̀ Òjó bó ṣe ń pa bàbá Mohbad lójú gbogbo yín tẹ́lẹ̀ fúnra. Kí ni ìyàtọ̀ nǹkan tí bọ̀bọ̀ tí Arejan gbé wá? Kí ni ìyàtọ̀ nǹkan tó ṣe pẹ̀lú àwọn ọmọ tí bàbá Mohbad bí wọ́n di sóònù bàbá Mohbad lójú ẹ̀mí mi àti mi? Kí n lọ take care ọmọ 40, ọmọ 1983, kí n lọ take care ẹ̀. Yes, from age 4 to 37 to 38. Mi ì tí wo show yẹn tán. Mi ì tí wo show yẹn tán. Mi ì tí wo tán, bọ́ ẹjá jọ wò tán. Ẹjá jọ wò tán.
Ó mọ̀ lábúrò ẹ̀ ọmọkùnrin ọ̀hún náà rí ẹgbọ́n.
Ìwọ kẹ, ìwọ mọ̀, ibo ni wọ́n ti mọ̀? Lọ tọ́jú Fatima.
Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, ẹ̀rí pélé tó gbẹnu tán látàrí àwọn fọ́nrán àti àwọn àṣírí, pàápàá jùlọ nípa arákùnrin tó ń pè ní Lánrè tó bọ́ sórí ẹ̀rọ ayélujára tí Alhaja Lizzy Anjorin tẹ́ sọ nípa ẹ̀. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ó deep. Wọ́n ní agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni o. Tọ́ ẹ mọ́ wàá jẹ́ àgbà yín lákòókò. Ẹ má gbàgbé àdéhùn àná làmúṣẹ lórí ìkànnì pé ẹ mọ́ wàá jẹ́ àgbà yín lákòókò. Ẹ̀yin náà tẹ follow button yín kẹ́ tó lè mọ jàǹfààní lóòrèkóòrè lórí ìkànnì Kólé Ìjẹ̀ṣà.
Adéwà náà làmọ́sẹ̀ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́. Ibi tá a fi àdàgbà ètò ìsọlẹ̀ sí rè ntẹ́yìn náà bá nílérò ń gbà látàrí bẹ́ẹ̀ sì yànnàná ọ̀rọ̀ bí Alhaja Lizzy Anjorin mẹ́sì tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ látàrí fọ́nrán tẹ́ ti wò. Ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáláyé bí tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Ohun rere létí gbogbo wa ọmọ gbọ́ o. Ire lójú owó rí o, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin.
Ẹ subscribe, ẹ like, ẹ comment. Ẹ jọ gbogbo ẹ̀yin tẹ́ ń follow mi tẹ́ tó bí 5 million, bó tiẹ̀ jẹ́ 1 million péré, ẹ lọ subscribe.